Ọmọ Odùduwà
Kóṣìlọ kóṣì dànù, ó fẹ́ gbé màámi wọlé. Oríwo gan ni kí n fi welcome màámi mi mọ́. Ìyálà ìyá anybody, ìyálà ìyá anybody o. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, orí wo ni kí n fi gbé màmá mi Onítìrí wọlé? Ẹ jọ̀ọ́, ta lè lè. A ti love dára ju ẹ kórí burúkú lọ, ẹ máa kú ìyá yín. Wọ́n tún monitor mi pé Dára máa ṣe ṣó ẹ lọ, má ka comment jẹ́ ń fẹ́ lè gbé màámi wọlé jàre.
Bá a bá ń dá.
Ẹ ní sùúrù, ẹ ní jẹ́ àṣeṣó yìí pẹ̀lú kọ́lé o.
Ṣé wọ́n lè dárúkọ irú rẹ mọ́rú wọn? Bá a bá ń pe bàbá wa Ọbáfẹ́mi Awólọ́wọ̀, bá a bá ń rántí Gani Fáwẹ̀hìnmí, wọ́n máa ń dárúkọ Adékúnlé Ajáṣin, bàbá wa Ibrahim Adékọ̀yà ńkọ́, àwọn dókítà tó yí Ọ̀tẹ́gbẹ̀yẹ, Bọ́lá Ìgè, Wọlé Ṣóyínká, bẹ́ẹ̀ kọ́ Ransome Kuti. Bàbá ń dárúkọ àwọn ẹni ńláńlá tí wọ́n lè karú rẹ mọ́ wọn. Àìmọye irú yín tẹ̀ ń báwólọ́wọ̀ dórúkọ ọmọ Awólọ́wọ̀ ní wá, ṣùgbọ́n gbogbo iṣẹ́ táwólọ́wọ̀ ṣe kalẹ̀ ló ń bàjẹ́ dànù.
Ẹ bá wa ṣí ètò yẹn.
Ó ṣe ọ̀rọ̀ ń wò wá, ìtàn dẹ̀ ń wò wá, torí gbogbo yín náà lẹ tó ń kọ̀tàn míì lọ́wọ́. Ara yóò kà èyí tí wọn náà ń ṣe lọ́wọ́ ní ìsìn. Àsìkò rèé tó yẹ ká pọ̀ dọ̀fin, ká pe àrò inú wa, kí gbogbo wa ó gbìmọ̀. Ipò wo ló fẹ́ wà, ipa wo ló fẹ́ kó? Ṣé bá ṣe ní ìlọsíwájú ni, àbí bó ṣe tún fẹ́ sọ Yorùbá sí mẹ́rí? Ṣé tí wọ́n bá ti fún wọn lówó díẹ̀, bó ṣe tún sọ Yorùbá sẹ́yìn ló fẹ́ ṣiṣẹ́ rẹ̀ lọ́tẹ̀ yìí? Yorùbá yóò gbé ọ. Ẹ wò mí, àsìkò yìí ká pawọ́pọ̀ ló tọ́. Ẹ jẹ́ kí gbogbo wa pawapọ̀, ká gbèrò, ká wá bí Yorùbá ó ṣe nípò, ká wá bí Yorùbá ó ṣe ní ìlọsíwájú. Ẹ wá gbé àwo kalẹ̀ nínú ilé yín, ẹ gbàwo tòṣèlú sọ́tọ̀, kẹ ẹ gbàwo ilẹ̀ Yorùbá kalẹ̀ níbì kan. Ẹ jẹ́ kí gbogbo wa tọwọ́ bọnú àwo Yorùbá ká jẹun. Ẹ pàwo òṣèlú tì sẹ́gbẹ̀ẹ́ kan. Ẹ jẹ́ ká lòṣùṣù ọwọ̀, ká lè jà fún ẹ̀tọ́ wa nítorí ọjọ́ ọ̀la àwọn ọmọ wa. Yorùbá yóò ṣeé ṣe.
Bẹ́ẹ̀ ni, màámi, ẹ bá mi ló àbọ́lùmọ̀ ọ̀dọ̀ yín. God. Ẹ ò, mo ti sọ, mo ní ọjọ́ kan lọ́jọ́ kan, ọjọ́ kan, ìjọ́ kan, ìjọ kan. Màmá tèmi, mo dúpẹ́ Onítìrí Abíọ́lá. Ẹ ṣóṣó méjì àfojú kanra wọn. Ó ti wá dé lónìí nìyẹn o. Ẹ̀yin olólùfẹ́ Dára, ẹ̀yin ọmọ ìran ilẹ̀ Yorùbá àtàtà, ẹ̀yin Yorùbá Nation, ẹ lọ bá mi wá popcorn àti wine yín, kẹ́ wá nǹkan fìdílé, torí pé pẹ́pẹ́yẹ fẹ́ pọnmọ lónìí. Àwa sọ̀rọ̀, àṣẹ á jáde. Àwa ò fi tẹ́ anybody ṣe o. Bẹ́ẹ̀ nítorí pé orí òtítọ́ làwa dúró fún. How Yorùbá land is going to be great again. Bí Yorùbá Nation ṣe máa dúró tí ìrọ̀rùn á dá bá tilé toko. Gbogbo ọmọ ilẹ̀ kóòtù òjíire, tẹkọ̀ akébí eku, ẹyẹ akébí ẹyẹ, ọmọ ènìyàn fọ̀n bí ọmọ ènìyàn. Òun níṣẹ́ tí màmá mi Abíọ́lá Onítìrí tí wọ́n gbé dání, òun níṣẹ́ tí èmi Dára sì gbé dání. Bàbá wa Akíntóyè ni wọ́n lead, bẹ́ẹ̀ ni bàbá wa Sunday ọmọ Adéyẹmọ tẹ̀lé. Àwa rí i pé àwọn ẹni bí ẹni, ènìyàn bí ènìyàn, kí ló dé tá a ṣe jù bẹ́ẹ̀ lọ? Ẹ wò ó, àwa ò bá tọ̀tẹ̀ wá o. Òjò ní wá ọbẹ̀ nìkan ṣọ̀tá òun ẹni jírí lè jí pa. Yes, òjò ní wá ọbẹ̀ nìkan ṣọ̀tá òun ẹni jírí lè jí pa. Ẹni nínú wa ò ní roko síbi ó ti jẹ́, bó o bá roko síbi ó ti jẹ́, ò ní pọnmi síbi ó ti mú, bó o bá wá pọnmi síbi ó ti mú, ò ní mọ̀nà tó máa gbà, torí wípé Yorùbá Nation has come to stay. Kí n tó wá introduce màmá mi Abíọ́lá tí gbogbo yín ti mọ̀ bẹ́ẹ̀ ní mo wó, Màá kọ́kọ́ fi orin kan orin fún yín wípé torí àwọn olólùfẹ́ yín gan ti ń kọ́. Màmá o, màmá o, màmá o, Olúwa dá màmá sí fún wa. Màmá o, màmá o, màmá o, Olúwa má dá màmá sí fún wa. Ìyá Làbákẹ́, ọmú ìyá dùn. Ìyá lálábàárò, ìyá lónígbèjà ọmọ. Ìyá, ìyá ni yín. Ẹ lè má mọ̀ bí a ti fẹ́ràn yín tó nínú Yorùbá Nation àti nílẹ̀ Yorùbá, torí pé láàrin ọ̀pọ̀lọpọ̀ ní ilẹ̀ Yorùbá lónìí, láàrin obìnrin bí wọ́n ti lọ kọrin kése, àwọn akíkanjú obìnrin lọ́lọ́kan òjọ̀kan, a ò rí ẹnìkankan nínú wọn kí wọ́n dìde, kí wọ́n sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ìyá Yorùbá, like a real and the true Mama Africa, fún ìtẹ̀síwájú ìran ọmọ Yorùbá, láti gbóhùn wá sọ̀rọ̀ kí gbogbo ayé kí ó gbọ́ wípé àsìkò ti tó. Free my people and let my people go. Ilẹ̀ Yorùbá ti ń kan bóbó, àsìkò ti tó. Ilẹ̀ Yorùbá, wọ́n gba àtúnṣílẹ̀, wọ́n sì ṣe rere láyé. Ṣùgbọ́n àárín yín, kò sẹ́ni tó wá bẹ̀ yín o, kò sì sẹ́ni tó pè yín. Ẹ kàn wò náà ni wípé hell, ṣé bí ilẹ̀ ṣe máa rí lọ rèé? Nínú wàhálà, nínú rògbòdìyàn, nínú làálàá náà ni ẹ ṣàpàdánù bàbá wa Abíọ́lá sí. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, ẹ wo àwọn alágbára tí wọ́n fọwọ́ agbára gbá gbogbo wa lójú wípé wọ́n lè fi yín gún ohunkóhun, wọ́n lè attack yín àbí anything. Ẹ ní ìfẹ́ ìran yín, ìfẹ́ àwọn ọmọ ilẹ̀ yín, ìran yín, ó ṣe pàtàkì fún yín. Ìwọ̀nba ohun tí agbára yín bá gbé láti ṣe, ẹ ṣetán láti ṣe ní òtítọ́ àti ní òdodo, láì yọ kúrò, láì fi gbá kan bọ̀kan nínú, tí ẹ dúró fún ohun kankan bí kò ṣe àṣeyọrí rẹ̀. Tó bá wá rí bẹ́ẹ̀, màmá mi Onítìrí, màmá mi Mo dúpẹ́ Abíọ́lá Onítìrí, mi ò tó láti pè yín lórúkọ, ṣùgbọ́n mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ mo fi pè yín lórúkọ. Ní orúkọ Jésù, òun la fi welcome yín sí orí platform yìí. Gbogbo ọmọ Yorùbá Nation pátápátá, gbogbo ọmọ ilẹ̀ Yorùbá pátápátá, gbogbo olólùfẹ́ Dára àti èmi Dára àti yín káàbọ̀ lọ́nà ọmọ yín lónìí. Màámi, ẹ welcome.
Ẹ ṣé púpọ̀, ẹ ṣé, mo dúpẹ́. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́, according to the time ibi tẹ́ wà. Ẹ ṣé gan ni o, mo dúpẹ́, sister mi. Mo dẹ̀ fẹ́ fi àsìkò yìí dúpẹ́. Ẹ àkọ́kọ́, orúkọ mi ni Dúpẹ́ Onítìrí Abíọ́lá. Ọmọ Onítìrí Èkó ni mí. Opó olóògbé MKO Abíọ́lá ni mo jẹ́. Mo fẹ́ fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ Yorùbá pátá káàkiri àgbáyé tán ti fi ọwọ́ sí petition tá à ń ṣe. Ẹ ṣé lọ́pọ̀lọpọ̀. Gbogbo yín tí ẹ fi ọwọ́ fi submit, ẹ ní fọwọ́ gbọ́mọ sí, ẹ ní fi ọwọ́ gba lẹ́tà ọ̀fọ̀, ẹ ní fi ọwọ́ ṣe nǹkan aburú. Ní tẹ́ bá fọwọ́ yín ṣe, ire ló máa jẹ́, kò ní jádàánù lágbára Ọlọ́run. Ẹ ṣé, mo dúpẹ́.